Àṣẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹni àtàwọn ẹ̀rọ míì tá ń lò lè di àdó olóró táwọn èèyàn lè lò láti gbókèrè ṣèyàn ń sùtá. Bẹ́ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan tá a mọ̀ sí penipeni táwọn olóyìnbó ń pè ní pager ṣe búgbàmù bí àdó olóró lára ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ Hezbollah lórílẹ̀‐èdè Lebanon lẹ́ ń wò yìí. Ogunlọ́gọ̀ irúfẹ́ àwọn ẹ̀rọ penipeni yìí ló búgbàmù lójijì káàkiri orílẹ̀‐èdè Lebanon àti ibì kan lórílẹ̀‐èdè Syria lákòókò kan náà lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2024. Èèyàn 12 tó fi mọ́ àwọn ọmọ kéékèèké méjì ló bá ìbúgbàmù ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí lọ. Bákan náà, 2,750 èèyàn ló farapa yánnayànna. Ibi ojú, apá àti ibi ikùn làwọn èèyàn yìí ti farapa yánnayànna. Lọ́jọ́ kejì tí ìbúgbàmù yìí ṣẹlẹ̀ làwọn ẹ̀rọ míì náà tún búgbàmù lórílẹ̀‐èdè Lebanon. Àwọn ẹ̀rọ sọ̀rọ̀rìn táwọn òyìnbó ń pè ní walkie-talkie ló búgbàmù lọ́jọ́rú ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2024. Gẹ́gẹ́ bí ìbúgbàmù ọjọ́ Ìṣẹ́gun, lẹ́ẹ̀kan ṣoṣo náà ni ìbúgbàmù ọjọ́rú náà wáyé. Àwọn ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù méjèèjì yìí ti sọ àwọn èèyàn sínú síbáṣìbò lórílẹ̀‐èdè Lebanon. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń bẹ̀rù pé ṣé ẹ̀rọ táwọn fi ń báwọn èèyàn sọ̀rọ̀ bí ẹ̀rọ Android àti ẹ̀rọ iPhone kò ní gbaná máwọn lọ́wọ́. Báwọn ẹ̀rọ sọ̀rọ̀rìn àtàwọn ẹ̀rọ penipeni ṣe búgbàmù bí àdó olóró. Bó tiẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Israel ò tíì sọ páwọn làwọn ṣiṣẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń tọ́ka sórílẹ̀-èdè Israel pé àwọn ni wọ́n wà nídìí bí ẹ̀rọ sọ̀rọ̀rìn àtẹ̀rọ penipeni ṣe búgbàmù lẹ́ẹ̀kan ṣoṣo lára àwọn èèyàn. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nígbàgbọ́ pé ó ní bí orílẹ̀-èdè Israel ṣe ṣe irú nǹkan yìí. Ìgbàgbọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ kan ni pé orílẹ̀-èdè Israel wá ọ̀nà láti fi àwọn èròjà búgbàmù sínú àwọn ẹ̀rọ sọ̀rọ̀rìn àtẹ̀rọ penipeni. Ìyẹn nìkan kọ́, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ yìí tún gbàgbọ́ pé orílẹ̀-èdè Israel wá ọ̀nà láti fi ìyá agbada mọ̀nàmọ́ná táwọn olóyìnbó ń pè ní motherboard sínú àwọn ẹ̀rọ yìí, àti pé agbada mọ̀nàmọ́ná yìí ló fún orílẹ̀-èdè Israel láǹfààní láti bá àwọn ẹ̀rọ yìí sọ̀rọ̀ láti mú wọn gbiná lára àwọn èèyàn. Ohun tó jẹ wá lógún nínú fọ́nrán yìí kì í kúkú ṣe ogun tó ń lọ láàrin orílẹ̀-èdè Israel, Palestine, ẹgbẹ́ Hezbollah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tó jẹ wá lógún nínú fọ́nrán yìí ni irúfẹ́ ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ tá a rí kọ́ lára ìṣẹ̀lẹ̀ yìí. Àkọ́kọ́ nínú ẹ̀kọ́ tá a rí kọ́ ni pé àwọn ẹ̀rọ tá a fi ń bára wa sọ̀rọ̀ àtàwọn ẹ̀rọ míì tá a fi ń ṣègbésí ayé lè di ohun tí ẹnìkan lè lò láti fi ṣèyàn sùtá. Ẹ̀kọ́ kejì tá a rí kọ́ ni pé ìmọ̀ ìjìnlẹ̀ kì í máa ṣe ṣeréṣeré. Ìṣẹ̀lẹ̀ yìí fi hàn wá bí ìmọ̀ ìjìnlẹ̀ ṣe lágbára tó. Ìṣẹ̀lẹ̀ yìí fi yé wa pé bá a ṣe lè lo ìmọ̀ ìjìnlẹ̀ láti fi múlé ayé rọrùn fúnra wa náà làwọn kan lè lo ìmọ̀ ìjìnlẹ̀ láti fi gbógun tàwọn èèyàn. Ẹ̀kọ́ kẹta tá a rí kọ́ ni pé ẹni tó ń pèsè ẹ̀rọ abánáṣiṣẹ́ téèyàn ń lò lè lo irúfẹ́ ẹ̀rọ abánáṣiṣẹ́ ọ̀hún láti fi gbógun tèèyàn nígbà èdè àìyedè. Báwa bá wá gbọ́wọ́ lọ́wọ́ tó ṣe pé gbogbo nǹkan tá a mọ̀ kò ju báwo la ṣe lo ẹ̀rọ abánáṣiṣẹ́ táwọn míì ń pèsè lọ, tá a sì káràmásìkí pé báwo làwa náà ṣe lè máa ṣerú àwọn nǹkan báyìí, tàbí ká gbìyànjú láti mọ bí àwọn nǹkan wọ̀nyí ṣe ń ṣiṣẹ́, ká yà mọ̀ pé àánú la rí gbà o. Ìgbìyànjú wa ní sáyẹ́ǹsì Yorùbá ni láti rí i pé ìmọ̀ ìjìnlẹ̀ di tọ́rọ́ fọ́nkálé lédè wa lọ́nà tá a fi lè máa gbé nǹkan rere ṣe, tá a fi lè máyédẹrùn fúnra wa, tá a sì fi lè dáàbò bóra wa lọ́wọ́ ẹni tó bá fẹ́ fìmọ̀ ìjìnlẹ̀ ṣe ní ṣùtá. Lára ìgbìyànjú wa ni láti ṣàlàyé bí àwọn ẹ̀rọ abánáṣiṣẹ́ tá à ń lò ṣe ń ṣiṣẹ́. Lórí ibi tá a ti bẹ̀rẹ̀ gan ni láti ṣàgbéyẹ̀wò ohun tá à ń pè ní mọ̀nàmọ́ná táwọn òyìnbó mọ̀ sí electricity. Ẹ pàdé wa lórí fọ́nrán wa ọjọ́ iwájú tí yóò máa ṣàgbéyẹ̀wò mọ̀nàmọ́ná àtoríṣiríṣi àrà tí wọ́n ń fi mọ̀nàmọ́ná dá nínú àwọn ẹ̀rọ abánáṣiṣẹ́.